Ẹgbẹ́ àwọn Fúlàní darandaran yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn the Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, àti ẹgbẹ́ darandaran míì tí àwọn tó ń jẹ́ Gan Allah Fulani Development Association of Nigeria, GAFDAN, ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mà ti ń lérí sí ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Ṣèyí Mákindé, wípé àwọn fún gómìnà lọ́dún ọ̀sẹ̀ 2 péré bí kò wá wá nǹkan ṣe sí bí wọ́n ṣe ń gbógun ti àwọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n ń kó àwọn màálù àwọn jù sátìmọ́lé. Wọ́n ní àwọn ò ní ta màálù, wàrà fúrá tàbí mílíkì màálù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́ ní àsìkò yìí. Ọjọ́bọ̀ tí ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí ní àwọn ẹgbẹ́ Fúlàní darandaran, ìyẹn Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, tí wọ́n tún jẹ́ Miyetti Allah Kautal Hore Fulani, àti ẹgbẹ́ Gan Allah Fulani Development Association of Nigeria, ó ní wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn oníròyìn láti sọ̀rọ̀ fún wọn lórí nǹkan tí ojú wọn rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ tí alága ẹgbẹ́ Miyetti Allah Cattle Breeders Association of Nigeria, ìyẹn Alhaji Ibrahim Jiji, àti alága ẹgbẹ́ Gan Allah Fulani Development Association of Nigeria, Alhaji Yusuf Haruna, nínú àlàyé tí wọ́n ṣe, iná ti jẹ́ kó di mọ̀ pé ìṣọwọ́ tí àwọn agbófinró ní abẹ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tó fi ń kó àwọn màálù àwọn tó bá ń jẹ koríko kiri ìlú àti inú oko ọlọ́lágbára kọjá sísọ. Ó ní bí àwọn ò bá fẹ́ ṣe àṣìṣe, ó ní ní inú oṣù keje, láti ìbẹ̀rẹ̀ ọdún ìsinmi oṣù keje, ó ní àwọn màálù tí àwọn agbófinró ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti kó, wọn ní yóò ti tó 40. Bẹ́ẹ̀ lọ ni wọ́n kó wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n Agodi, tó sì ní òbítíbitì mílíọ̀nù náírà ìní àwọn ọmọ ẹgbẹ́ àwọn ìní wọ́n fi ń gba àwọn màálù wọn sílẹ̀, èyí tó ti ń kó àwọn sí gbèsè, tó sì ń kó àwọn sínú ìnira. Àwọn Fúlàní wá jẹ́ kó dì mọ̀ pé nǹkan táwọn gbé ṣe nínú ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ kò kéré nínú ayé wọn ní táwọn ń ṣe ó pọ̀ púpọ̀, ṣùgbọ́n nǹkan tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá gómìnà Ṣèyí Mákindé, tó fi ń san fáwọn yìí ò dára. Wọ́n ní òfin tí gómìnà ṣe lọ́dún 2019 láti fòfin de fífi màálù jẹ koríko, wọ́n ní òfin náà pa àwọn lára, nítorí pé ńgbà tí wọ́n ń ṣe wọ́n pe àwọn síbẹ̀ láti jọ jíròrò. Ṣùgbọ́n ní báyìí, ọ̀nà àbáyọ ni kí gómìnà nípasẹ̀ kọmíṣánná ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n yọ̀ǹda bí wọn yóò ṣe máa fún àwọn nílẹ̀ táwọn yóò fi máa sin màálù àwọn èèyàn, bí wọ́n bá fẹ́ kí màálù àwọn káwọn máa dá kiri mọ́. Ó ní eléyìí ìní ó lè fún àwọn ní ìfọ̀kànbalẹ̀. Ṣùgbọ́n wọ́n ní bí gómìnà àti iléeṣẹ́ tó rí sí ètò ọ̀gbìn lórí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n bá ṣe eléyìí, wọ́n ní àwọn yóò dá títa màálù, àwọn yóò dá dúró, àwọn yóò ta títa wàrà fúrá àti mílíkì màálù, àwọn yóò dá dúró, táwọn yóò sì ti gbogbo ọjà tí wọ́n ti ń ta màálù tàbí nǹkan tó ní ṣe pa màálù, táwọn yóò ti pa láàrin ọ̀sẹ̀.